Good, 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 good morning. Good morning. May 5, year 2022. Welcome to Ferubin Freedom Radio Network, coming your way from our Liberty Studio, Liberty Road, Randallstown, Baltimore County, Maryland, US of A. Welcome to our Friends Helping Friends Today, Graffiti Wall. We shall start with the U.S. African Voice that Friends Helping Friends Today, The Faction, Ayodele Ayetibo, Making Sense of Senselessness by Ayodele Ayetibo. If you can write it with your byline underneath your title, and it reads well to us, we shall read it online on the radio. There are reasons why humans think as they do. Undoubtedly, this is political propaganda of saying so much, flogging everything and everyone without telling us how Nigeria will play out come 2023. Wherever in doubt, don't. We are being obfuscated. Come up with your own theory to make personal sense of a political senselessness you are presented with. Above paragraph is like saying, whenever ambiguated, disambiguate your ambiguators. If tormented by your tormentors, convert the pains thrown at you to write new lyrics, telling them to go jump into Dokundosa, lake of hellfire. Nigeria wasn't amalgamated in 1914 to succeed. Nigeria was said to live. Take that back. Nigeria was said to have been, read more, put together to keep bungling so that British slavery of exploitation, British slavery of exploiting the black race is kept on going unabated as long as the present status quo is what's on the ground. Nigeria will keep floundering for hundreds of years to come. A social media should have its own editorial positions daily on any issues it sees fit. From social media perspectives, what's known as happening on the battleground of Location 419 is that serious politicking of highest bidders carrying the day is going on. Under this perfidious political gangsterism, APC, a party of the greatest looters assembly in the homeland of insecurity, a presidential aspirant must kick out 100 million naira to buy a form, just a form, to get qualified to run a race to Aso Rock of voodoo economics, voodoo economists, voodoo business people, voodoo industrialists. That's our lot, our lot. How will Nigeria play out come next year, 2023? Good question. Above question is the cross of global yin yangs in local location 419 and Niger diaspora overseas.
Has Nigeria ever worked for Nigerians, past or present? Answer to above question is not far-fetched, particularly to Nigeria's diasporas who have made the choice. The Andrews in patriotic jingles of the 80s checking out of Nigeria. No one can ever live in two worlds at the same time. Quote, "Please let me have my briefcase to get the hell out of here on my way back to good old USA," said Tafawulaju, an Oduan Providence, Rhode Island resident, on his flight back to Rhode Island. Will the election ever hold in 2023? Young Igbo and Yoruba fire eaters are saying the best option is for Location 419 of corruption to splinter into three or six republics, of which Oduduwa Republic is set to emerge from Nigerian Zooland. Thus, Oduduwa Republic, Back to the Future, Kumbaya, Agidigbo Sound is sine qua non to election taking place next year or another imaginative figment of evil manipulation of negative miracle industrialists hell-bent of keeping Niger land impoverished. It is self-evident to this author of six cyber books that making sense of a voodoo empire such as Nigeria is in itself crazy, wacky. One thing uncrazy about it is to expect the greatest looter amongst the gang of looters to possess greatest assets enough to buy Location 419 from six family cabals reportedly said to be owners of Nigeria, who pull levers of power and governance to swing any which way they choose. The faction. Ayodele Ayetigbos Media Show. Okay. What is your thought? Comment? Comment? Okay, let's scroll up. Let us hear this dreamer.
Ẹ káàárọ̀ o, mo kí gbogbo ọmọ Nàìjíríà, ẹ pàápàá jùlọ ọmọ Yorùbá, àyín ẹ̀yà Ìgbò, mo kí yín o. Mo kí gbogbo ẹni tó bá ń gbọ́ mi, gbogbo ẹni tó bá gbọ́ èdè mi, mo kí gbogbo yín. Oṣù May la wà yìí, èní ni 2nd of May.
Today is 5.
Láti ìlú Èkìtì mo ti bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀wọ́, nǹkan tí mo rí ní òru èní mọ́jú, ó ṣẹ̀rù bà mí, ó dẹ́rù bà mí gidi gan.
Belated. Fẹ̀rù bà wọ́n.
Èmi àti sister mi la jọ sunlé. Wọ́n wá kí mi láti ọ̀dọ̀ wọn. Wọ́n sùn sí yàrá ọ̀tọ̀, èmi náà sùn sí yàrá ọ̀tọ̀.
Ó jẹ́ bí.
Nígbà tí àwa méjèèjì máa jí, mo ròyìn nǹkan tí ojú mi rí lójú oorun fún sister mi, wípé wọ́n fi hàn mí wípé ogun ja ìlú Èkó. Sister mi lanú lẹ̀.
Ogun.
Ó ní nǹkan tí òun rí mọ́jú náà nìyẹn.
Wọ́ wọ́.
Bí èmi ṣe rí tèmi rèé. Sister mi kàn sọ fún mi briefly pé àwọn sárúra nílùú Èkó, àtọ̀tọ̀ àtòsí, pé gbogbo èèyàn ń sunkún, ẹni ká kó sáré káàkiri, kò sẹ́ni tó lè dúró, ọlọ́mọ mọ́mọ́mọ́, aláàbúrò màbúrò mọ́, kò sẹ́ni tó lè dúró síbà. Sister mi, my own sister, blood sister, ló rọ àláì, ló sọ àláì fún mi ní àárọ̀ ìbí àṣejọ́ rí bẹ́ẹ̀ ni mi ò tí ì jẹun epo, mi ò tí ì jọ iyọ̀, mi ò tí ì gun omi sẹ́nu.
Ṣé
Ọlọ́run àánú dẹ̀ ń gbọ́.
Ọlọ́run alààyè.
Iṣẹ́ àlá. Mi ò kí ń lọ ṣọ́ọ̀ṣì o, mi ò dẹ̀ kí ń lọ mọ́ṣáláṣí, mi ò dẹ̀ kí ń foríbalẹ̀ fóríṣà kankan, ṣùgbọ́n mo gba Ọlọ́run alààyè gbọ́. Mo gba Ọlọ́run akọ́dá ayé àti ẹ̀ṣẹ̀dá ọ̀run, mo gbàgbọ́. Ó dẹ̀ máa ń tọ́ mi sọ́nà. Mo ń bá sọ̀rọ̀, ń gbọ́, kò dẹ̀ kúrò ní ìtọ́sọ́nà mi látìgbà tí mo ti dì mú. Sister mi ṣàlàyé àlá tiẹ̀, mo wá kó àlá tèmi, mo wá ṣe àlá ti tèmi, mo fẹ́ sọ fún yín báyìí.
Go ahead.
Mo lálàá débi pé mo sunkún jáde lójú ayé. Ẹ̀rù bà mí, omi jáde lójú mi. Mi ò mọ nǹkan tí mo lè ṣe mọ́.
Bí mo ṣe wà, bí mo ṣe láàlá yẹn, ẹ̀rù yìí bà mí síbẹ̀síbẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Mi ò lóògùn, ṣùgbọ́n mo lọ́lọ́ ọba. Mo dẹ̀ ní àyà kí nǹkan tó lè gbomi lójú mi ó pẹ́. Mo ní àyà gidi gan, mo ní àyà, kò sẹ́ni tí mi ò lè kojú ẹ̀, mi ò gbéraga. Ṣùgbọ́n eléyìí dẹ́rù bà mí, ó ṣò mí lọ́wọ́. Àwọn Fúlàní wọ́n gba gbogbo Èkó. Ọlọ́run gbọ́ bí mo ṣe rí mo ṣe ń sọ yìí. Ẹ̀yin wòlíì ńlá, ẹ̀yin alágbára ńlá, Pásítọ̀ Adébóyè, Pásítọ̀ Oyèdépò, Pásítọ̀, mi ò morúkọ àwọn pásítọ̀ sọ̀rọ̀ nítorí mi ò ń fi bẹ́ẹ̀ tẹ̀lé wọn.
Mi ò ṣaládùúrà débẹ̀ yẹn.
Mo ti pa wọn bọ̀, àwọn tí mo rí pọ́n popular ni wọ́n yẹn. Bàbá Mountain of Fire.
Mountain of Fire.
Ẹ̀yin bàbá ńláńlá àwọn yẹn tó yẹ pé aládùúrà ńláńlá ní tẹ́ tẹ́ bá mọ̀ pé lóòótọ́ lọ́lọ́run lò yín, ẹ jẹ́ kọ́lọ́run lò yín fún Nàìjíríà, má yẹ kọ́lọ́run lò yín fowó nìkan.
Aládùúrà Owó.
Ẹ má yẹ kọ́lọ́ máa lò yín fún owó àpò ara yín nìkan. Ẹ jẹ́ kọ́lọ́run lò yín fún Nàìjíríà. Ẹ gbáradì àdúrà. Àsìkò fún àdúrà lélẹ́yìí tí Nàìjíríà ní ìdádúrà. Èmi tí Ọlọ́run fi eléyìí hàn, mi ò ń lálàá anyhow. Mo lè má lálàá ọdún kan, mo lè má lálàá. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fi nǹkan mi lójú oorun, ìfihàn ni, kì í ṣe àlá. Eléyìí tí mo rí ìfihàn gédégbé ni. Ó ṣe wá jẹ́ pé àwọn méjì péré la súnlé, àwọn méjì wá lárò àlá kan náà ní ìgbà kan náà. Ọlọ́run fi nǹkan kan náà hàn àwa méjèèjì ní ìgbà kan náà. Ohun èlò tí ò wúlò rárá, tí ò tiẹ̀ lágbára rárá, Ọlọ́run lè lò fún ohun èlò tó lágbára. Bí iná ṣe lágbára tó, bí iná ṣe lè pa gbogbo ìlú run tó, omi lásánlàsàn.
Omi lásán làsàn.
Kò sí ọ̀nà àrà tọ́lọ́run lè gbà jíṣẹ́ tiẹ̀ tí ò dẹ̀ lè gbà rán àwọn ènìyàn.
Ajá lásán làsàn kì í bá ọmọ gbé Ìkòyí dùn.
Mi ò sọ pé mi wòlíì, mi ò dẹ̀ sọ pé mi báwọn ò lè pè mí ní Joseph Alálà, báwọn ò lè pè mí ní orúkọ báwọn ò lè pè mí.
Alálà alálà ní Joseph.
Àwọn Fúlàní wọ́n wa táǹkà yálé ní 500, ó ti pọ̀ jù.
Dangote ló làwọn táǹkà yẹn.
With petrol. Wọ́n dẹ̀ wá wọ Èkó from nowhere.
Wọ́n bẹ̀rẹ̀ sí pààyàn lọ rẹpẹtẹ.
Petrol tankers sí strategic places, kò sẹ́ni tó fura, strategic places in Lagos.
Really?
Wọ́n yí Èkó ká pẹ̀lú petrol tanker yẹn. Gbogbo àwọn ilé epo tó wà ní Èkó pátápátá, gbogbo àwọn filling station tó wà ń bẹ̀ pátápátá, Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣí reservoir wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ bọ́ǹbù sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ iná sílẹ̀ sí reservoir wọn.
Iná sọ. Ọgbẹ́pọ̀.
No, their strategy was well planned and they executed it perfectly and brilliantly.
Fúlàní nù.
Mo rí ní ojú àlá yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí sọná sínú àwọn táǹkà yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí sọná sínú àwọn táǹkà yẹn. Táǹkà ń gbaná, táǹkà máa ń jó bí almost 1 kilometre. A máa jó lọ, a máa jó ilé lọ.
Nìbọn mi dún gbù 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 gbù.
Igbe oró mò ń gbọ́ nínú ilé, oró oró, àtọmọdé àtàgbà, ní orúkọ Jésù, wọ́n tó ń wo fídíò yìí, igbe oró ò ní tún nínú ilé ẹ, igbe oró ò ní jáde lẹ́nu ẹ. Ní orúkọ Jésù, ogun tó ń finá jóni mọ́lé kò ní ṣẹlẹ̀ sí ìwà àtẹ̀bí ẹ.
Aládùúrà ni máa
Nínú oṣù tí a wà yìí, nínú ọdún tí a wà yìí, títí láé àti láéláé, wọn ò ní gbọ́ igbe oró nínú ọ̀dọ̀dẹ, wọn ò ní gbọ́ igbe oró nínú ibi tẹ́ ti wo fídíò yìí, wọn igbe oró, igbe ẹgbàmí, ẹ bá mi gbé, kò ní jáde nínú ilé yín. Bí mo ṣe rí ní ìlú Èkó nìyẹn, kò dẹ̀ sẹ́ni tí ò lẹ́bi tí ò lára sẹ́kọ̀ọ́ o. Tó bá ní kò kàn mí, ṣèfẹ́ kò ló ti fẹ́ ṣẹlẹ̀, kì í ṣèkó nìkan o. Mo ti pariwo tipẹ́tipẹ́ nínú fídíò mi almost one year ago, one year plus, mo ti ń pariwo kíní pé ogun ti wọ ìlú Nàìjíríà, ó ti wọ ìlú yẹlẹ Yorùbá, pé àwọn Fúlàní ti yí wa ká. Kó tẹ̀ tó di pé Sunday Igboho dìde rárá lèmi ti ń pariwo yìí.
Ló ti dìde.
Tí Sunday Igboho tó gbógun dìde fún àwọn Fúlàní lèmi ti ń pariwo yìí. Wọ́n fi hàn mí náà ni. Bẹ́ẹ̀ ṣe fi hàn mí ń gbà yẹn náà rèé tí mo pariwo. Ṣùgbọ́n kò sẹ́ni tó dá mi lóhùn. Ó ti wá hàn sí ojú àwọn alágbára ń sìn, ó ti wá hàn sí ojú àwọn leaders ń sìn pé lóòótọ́ làwọn Fúlàní tó wà ń bẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn leaders tá a gbọ́kànlé, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú gbogbo àwọn Fúlàní yìí. Ogun 2023 náà bá kiri. I want to become president. I want to become president by all means. I want to become president by all means.
All right.
If you become the president and everybody is killed, who are you?
All right. Then I say, Joseph Alala, ẹ kú oorun àsùnlàlà. Ìwọ àti ọmọ ìyá ẹ tó sùn ní the other room láàlá pé àwọn Fúlàní darandaran darandaran fi ìbọn AK-47, kùmọ̀, ọkọ́ àti àdá gba ìlú Èkó wéǹjẹ̀lẹ̀ lọ́wọ́ àwa ọmọ káàárọ̀ oòjíire. Ọpẹ́ ni fún bàbá lókè pé ìwọ àti àbúròbìnrin rẹ kò sùn ní sórí bẹ́ẹ̀dì kan náà. Kí a dúpẹ́ orí pípé ńbẹ̀ yẹn bá a wà bó ṣe wà nìyẹn. Gbogbo ènìyàn ló ń láàlá oríṣiríṣi. Àlá ni Joseph láńjọ́ kẹ́ni.
Tí àwọn ọmọ ìyá rẹ̀ tà sóko ẹrú. Alàgbà Adébóyè ń lálàá tiẹ̀ lóròòru pé ọ̀rọ̀ tí Fúlàní ń gba Èkó lọ́wọ́ Yorùbá kéré sí àlá Rìdímà tó ní àsìkò rapture la wà, gbogbo ilé ayé máa parẹ́ ní Alàgbà Adébóyè sọ. Òun náà bó ṣe ń rí lójú àlá nìyẹn. Ọ̀run la gbọ́ pé ó ń jábọ̀ lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Yorùbá wá lọ́bọ̀ sọ pé ọ̀run jábọ̀ ò kì í ṣe ọ̀ràn ẹnìkan. Tí ọ̀run bá jáde, ìbéèrè ni pé ṣé ọ̀run rere àbí ọ̀run iná ló ń lọ? Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè láì lúgọ, dákẹ́ bí odi adití tí ò gbọ́ ferubanic. Irọ́ àti àbòsí yín sún mi yéye. The Faction Ayọ̀délé Ayétígbọ́. Kí ló tún tuntun o? Kí ló tuntun? Kí ló tún tuntun o? Scrolling up. Ẹ ó dàbí ẹni pé Ọlájídé òun náà pọ̀n sí mi lẹ́yìn bíbá ó ní, "You have made the point, God bless you." Ṣókí. Ó ti sọ tiẹ̀. Where are the wise ones? Oòduà. Shamaki. The robot in Facebook Android prompted me to be forced to like this, but would rather talk to you as Oòduàn to an Oòduàn. Where are the Solomonic wise ones among us? They quote from the Bible to run the nation aground. Shamaki, good morning. I read you. That's in answer to Shamakin's post that says, "If any of you lack wisdom, let him ask of God that giveth to all men liberally and upbraideth not, and it shall be given him." Decline. I call him back. Thank you. I will call that person back. Go back, go see how far you have gone. All right. Scroll to the left and let's open that up. Hopefully it hasn't stopped. Yeah, now music. Yellow, yellow, yellow. Pen. Come on. Pen. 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 Wo ló gbọ́ mẹ́? Parọ́, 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 Jésù parọ́. Èmi náà ò rí ẹ. Mi gbọ́ ẹ. Mi ò gbọ́ ẹ. Parọ́ o. Díkù, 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 díkù lójú.
So tari jẹ February 1 fine so wọ́n pànìyàn, wọ́n jẹ́ ènìyàn, ó di pẹ́mẹ́, ó di ṣe pẹ́ pẹ́mẹ́ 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 fine so má pa mí jẹ, má fi mí ṣògùn owó òwò, mo kọ́ o. Rejected in the name of Allah. Reject, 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 rejected. Pam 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 para pam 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 pa po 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 po. It's my music. Ta le boom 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 boom. Pa po po pa po pa po. Yan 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 yan. Pẹ̀lú pẹ̀lẹ́ gbogbo. Gbogbo gbogbo pàmpárá gbọ̀ngbọ̀n pàrà gbogbo pàmpárá gbogbo pẹ́ gbó pàrà. Èyí mo rí ẹ, wéwèwè rí mi, tug of war, dem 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 dem. Gbòòrò rúgbò rúgbò pàrà pam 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 pàrà pam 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 pam. Gbogbo kúde pépé kúrúpé kúrúpé kúrúpété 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 kété. O o o o o o o o. Ọrùn ya, yéyé ya, òun wa. Thank you. Now let's see production. Oh, má ti dàrú o, kò dàrú àdúpẹ́. Thank you. Ladies and gentlemen, Ayodele Ayetibo Podcasting and Broadcasting, Fairbank Freedom Radio Network, coming your way from our Liberty Studio, Liberty Road, Randallstown, Baltimore County, Maryland, U.S. of A. Ayodele Ayetibo is your presenter. Come, anchor person.